Lórí sáré jí lóru yóò ló ti ṣe. Lóru mọ́jú ló ṣe. Wọ́n yín gbọ́ lọ́dọ̀, mi ò tí gbọ́ tán.
Wọ́n attack bàbá Sunday Igboho.
Wọ́n ló serious, ó ló serious gan. Gbogbo ọmọ ẹ̀yìn ẹ̀gbọ́n náà ṣe léṣe. Gbogbo àwọn ẹ̀yìn ẹ̀gbọ́n ló fara gbọ́ta.
Jésù.
Wọ́n mọ̀ pé kì í yẹra wọn máa wà. Àwọn bí òpéréké. Wọ́n náà ní oògùn. Fúlàní gbówó gan. Wọ́n ní oògùn.
Ṣùgbọ́n wà ló ti wá dé báyìí.
Àwùjọ ọ̀gá ìgbọ̀dọ̀ òun lẹ́gbọ̀n máa sọ bẹ́ẹ̀ pé ìkan láti bí ìjẹta ló ti wà nùgbó.
Bẹ́ẹ̀ ni, mo rí fídíò yẹn pé ike bàbá yẹn ti wà nínú igbó láti ibi ìjẹta.
Yes, ó ti wà nínú igbó. Wọ́n fi lè ṣe bẹ́ẹ̀, wọ́n fi lè jẹ́ bẹ́ẹ̀, Nàìjíríà máa dàrú ni. Nàìjíríà wọ́n là Haúsá máa lọ sílùú wọn ní sàmánà, oníkálukú máa fi tẹ́lẹ̀ tirẹ̀. Wọ́n fi lè jẹ́ bẹ́ẹ̀, oníkálukú máa fi tẹ́lẹ̀ tirẹ̀ lọ́wọ́ yìí ni oníkálukú máa lọ sílùú ẹ̀. Nàìjíríà máa pín ní wọ́n fi lè jẹ́ bẹ́ẹ̀.
Kí láriwo tá à ń pa látijọ́ ẹ̀?
Wọ́n fi lè jẹ́ bẹ́ẹ̀.
Àwọn ọmọ ìka rẹ.
Nàìjíríà oníkálukú máa pín sí i ni.
Oh.
Ohun tó máa pín Nàìjíríà ló ṣẹlẹ̀ yìí.
Oh.
Yes, orí Sunday Nàìjíríà tó máa pín.
Oh.
Ohun tí Tinubu ṣe, àwọn tí Buhari ṣe fúngbà yẹn, ẹ̀sìn ẹ̀ máa dé fún àwọn Fúlàní yẹn sì.
Oh.
Oníkálukú a máa gbèsè lára wọn.
Yorùbá ti ń jó o, a ò sùn mọ́ o. Ẹhẹ́n, ọ̀rọ̀ yẹn ti ń yé wa báyìí. Ṣebí àwọn nǹkan ta ti ń sọ láti jọjọ́ yìí nìyẹn tí ẹ believe wa. Inú mi dẹ̀ dùn ibi tá a dé náà. Wọ́n ní ẹni tó gbẹ́ kòtò ò tí ì gbẹ̀jì, ẹni tó kó sínú ò tí ì kàn lápá débi tó máa kán lẹ́sẹ̀. Tí mo bá ṣàlàyé fún wa pé kò sí kékeré ìrìn àjò, àwọn iṣẹ́ tí Chief Ìgbòho ṣe is enough láti sọ̀rọ̀ lé lórí fún any media. Kì í ṣe gbogbo ìgbà lèèyàn ń rí traffic. Ẹ ti ẹ̀ máa fi ìwà ọmọlúàbí kún iṣẹ́ yín. Ọkùnrin tó ń sọ rárá fọkùnrin ẹgbẹ́ akọ iṣẹ́ ló ń ṣe. Gbogbo bí ọ̀rọ̀ bá dẹ̀ ṣe ń lọ, ẹ má fi jẹ́ ká dẹ́rù ba àwọn èèyàn. Ẹ jẹ́ ká máa ní ìrántí wípé ọ̀pọ̀lọpọ̀ ló já sí wípé he lásán ó máa sáré dé toilet ni. Ẹ tún ti bẹ̀rẹ̀ o. Àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀, ẹ fi ọpọlọ kún ọpọlọ bẹ́ẹ̀ ṣe máa present ẹ̀ online. Ẹ má gbé fi presentation torí ẹ fẹ́ sàsọ jam kọ́ lè sọ pé kinní kí ẹ rán àwọn èèyàn lọ sọ́run àṣàǹtẹ̀ níbi tí àwọn ìyá àgbàlagbà tó ti máa kọ́kọ́ sókè àtàwọn bàbá yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n love iṣẹ́ Sunday Adéyẹmọ Ìgbòho tó ń fẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí. Irú inú igbó tó ń lọ káàkiri, kò sí kékeré ìrìn àjò. Ọlọ́run má jà á rìnrìn àjò àìlọ ìdè. Ọkùnrin tó ń sọ rárá fọkùnrin ẹgbẹ́, akọ iṣẹ́ ló ṣe. Ṣebí nínú wọ́n pa àwọn èèyàn wa ànígbò ànígbà. Ǹjẹ́ mo yẹ gbogbo group security, private security àti oríṣiríṣi tí ó ti jáde, OPC, Àgbẹ̀kọ̀yà, Àwòkọ̀yà, everybody, èèyàn mélòó la rí lónìí báyìí? Fídíò ló ní kálukú ń ṣe kiri láti shoot movie. Ṣé wárí Chief Ìgbòho tọ́lọ́run wá gbélé wa lọ́wọ́ tó fi ṣèkẹwà ẹ̀? Gbogbo nǹkan tó ní kálukú bá nílẹ̀ Yorùbá, ẹ̀ sì já fi support ẹ̀. Bó bá jọmọ Yíbò lónìí, wọ́n á máa kẹ́, wọ́n á máa mú, wọ́n á máa kẹ́ lójú kẹ́ nímú. Bó bá jẹ́ northerner ni wọ́n á mú. Ṣáwọn tó ń ṣe terrorist, tó ń sọ wípé àṣẹmálù ní terrorist, ẹ wá rórí jìnnà ọmọ ọkọ tí ò ṣiṣu ọgbà yọ, tí ò bójú yín jẹ́, tó jẹ́ ìfẹ́ yín lóní, tẹ́yìn kẹ́ lè máa sùn àsùn hanrun, kẹ́ lè jáde lásìkò tó wù yín, kẹ́ lè ṣe party ta love jù ní ìrọ̀wọ́ ìrọ̀rùn, kálàáfíà kó jọba. Òun lọ́mọdé yẹmọ́ dúró fún. Ǹjẹ́ ó yẹ ká rẹ́ anybody tá gbógun ti ṣe ọwọ́ ẹ̀? Tàbá wa rí bó ṣe ń lọ, ẹ jẹ́ àdúró tì í, ẹ jẹ́ àdúró tì í. Ṣùgbọ́n kan wá wà bẹ́ẹ̀ o. Mo fẹ́ pe gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ kóòtù ajíire, original ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, mo fẹ́ pe àkíyèsí yín sí i torí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́. Ẹ ti mọ̀ wípé mi ò ní wá mú irọ́ fún yín láéláé láéláé. Mo ti kọjá ìyẹn, mi ò sí lára media tí mo ní láti parọ́ kẹ́ tó lè sọ pé kìíní kí ló àti kí tó ní. Ìjẹ́ ọ̀pọ̀lọpọ̀ yín mọ woman kan tó ń pè ní Ṣọlá kò gbọdọ̀ kú òkè. Tí ẹ bá mọ̀, ẹ máa mọ̀ láìpẹ́ láì jìnnà. Orúkọ ẹ̀ á máa jẹ́ Ṣọlá kò gbọdọ̀ kú. Ìwọ tó bá wà nínú Yorùbá Nation dáadáa, wà orúkọ yẹn á ring bell. Ó fẹ́ gbà wá kú, owó ni mò ń sọ o. Ó gbá Ṣọlá kò gbọdọ̀ kú. Mò ń dúró de court letter látọ̀dọ̀ lọ́ọ̀yà ẹ sí ọ̀dọ̀ mi, torí mo ní proof gbogbo nǹkan tí mo fẹ́ sọ nípa ẹ̀ pátá látòkè désàlẹ̀. Sórí lẹ́nu àárọ̀ yìí lásán tó o lọ kọ scam sí orí flyers tí Ìgbòho ṣe Sunday Adéyẹmọ aka Ìgbòho ṣà tí wọ́n pè mí tó ní kí bá wọn wà in charge media, tí ìwọ sọ wípé.
Scam ni. Àsìkò tí tó tí gbogbo àgbáyé máa mọ èèyàn tó jẹ́ scam láàárín ìwọ Ṣọlá kò gbọdọ̀ kú àti èmi Yèyé Dára Kowé Akéde Oòduà. Kí n tó play voice note fún yín, mo kọ́kọ́ fẹ́ pe àkíyèsí ẹ̀yin ìyá olóríire tẹ nífẹ̀ẹ́ Ìgbòho, tẹ rí iṣẹ́ takuntakun àti ìyà tí ọmọ yẹn ń jẹ láti yọdún tí ọ̀run ti pè é, torí ìpè ní tó o bá sọ wípé Ọlọ́run pè ẹ́ nínú iṣẹ́ ìgbàgbọ́, nínú iṣẹ́ mùsùlùmí àti oníṣẹ̀ṣe, èyí tí Ìgbòho ń ṣe ìpè ní, àbí kí ló pè é? Ìpè ní. Ìpè ló lè mú èèyàn kó lówó, kó lọ́lá, kó nífọ̀kànbalẹ̀, kó dẹ̀ máa sọ wípé o fẹ́ fẹ̀mí lakú fún àwọn ìran ẹ̀ káwọn náà lè ní ìfọ̀kànbalẹ̀. Èèyàn mélòó ló lè ṣe? Ṣèbó níyà àwọn èèyàn tá ti pè, ṣèbó lẹ́ni tí wọ́n fi jẹ oyè. Ikọ̀ tí Ìgbòho ṣe é sì tó yẹ kó ṣáájú kó káwọn ọmọ sẹ́yìn. Ṣèbẹ́ rí pé ẹjọ́ wẹ́wẹ́ ló ń rò kiri? Ṣèbẹ́ rí bó ti ń ṣọdún ìdún, ló ń ṣọdún cockroach, ló ń ṣọdún aáyán, ló ń ṣọdún frog, ọ̀pọ̀lọ́, ọdún òkúta ló tún ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí sìn. Gbogbo nǹkan tó wálé ayé tiẹ̀ wá ṣe nìyẹn. Ó ti sòótọ́ tó wà ń bẹ̀. Ó ní ẹ̀yin Yorùbá, èèyàn tẹ́ máa tẹ̀palẹ̀ ń wá, òun ò ready àti kú, òun ò lè kú fún yín, ẹ̀ ń ṣèyàn tó ń kú fún. Òun kan náà ló tún ní kán fóun lówó 150 million, ó lè ṣe kú fún, tún ní kán fóun lówó. Kò yé ọ̀rọ̀ yẹn ò yé. Tá a bá wá rí original ọmọ kan tó wá dìde, ẹ jẹ́ agbárùkù tí Ìgbòho fi ìrìn àjò ayé ẹ̀ ṣe competition, kí media kankan má fi bá ṣe any competition pẹ̀lú anybody. Now, ẹ wá farabalẹ̀ kẹ́ gbálàyé mi. Ṣé ẹ mọ̀ wípé ní àárín ìgbà kan, àwọn prophecy oríṣiríṣi ń ṣẹlẹ̀ káàkiri káàkiri online, tí wọ́n sọ wípé kí awọ́ọ̀nù bàbá Ìgbòho bó ṣe fẹ́ recruit àwọn ọmọ ogun tí bàbá Tinubu fún wọn láṣẹ ipe kan finú fídọ̀ kan má kó àwọn ọmọ OPC Gani Adams síbẹ̀, àbí? Ìjẹ́ mọye yín tẹ́ ṣe pè mí, tẹ́ da kọ́lì bò mí, bẹ́ ṣe pè mí, tẹ́ rán mi, èmi náà ń jíṣẹ́ fún wọn. Àìmọye yín lẹ́dẹ̀ pé wọ́n, gbogbo ẹ̀ náà náà ń rí online wípé kí wọ́n, àìmọye àwọn ọmọ Gani ló máa darapọ̀ tán láwọn fẹ́ wá ṣe kí ni, wọ́n fẹ́ wá bá ṣiṣẹ́ papọ̀, wọ́n dẹ̀ máa gbàbọ̀dẹ̀ fún. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín wípé báyé báyé sọ̀rọ̀, ṣe mọ̀ wípé Ìgbòho, nǹkan tó gbé dání ló fèsì, ojú ẹ̀ nìkan ò lè rí gbogbo everything tán. Àwọn kan, àwa kan ní láti bá wọn ṣiṣẹ́ kí gbogbo kinní yẹn kó máa lọ. Tẹ́ bá dẹ̀ wo èmi Dára Kowé láti yọdún tó ti ń gbọ́ mi, nǹkan tí mi ìbá good náà, tí mi mọ̀ pé mi ò mọ̀ kankan pa, èmi ò kì í bá wọn ṣagídí tèmi. Ọ̀rọ̀ sísọ ẹni mo mọ̀ tí mo fi lè support ó ní mo máa ń sọ. Tẹ́ bá ní kí bá yín ṣí GoFundMe, màá ní tó bá di bí ọ̀rọ̀ olówó ẹ̀yẹn, yọ̀ǹda mi. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yẹn, ibi tí mo good sí, ẹ jẹ́ iṣẹ́ níwọ̀nba. Tẹ́ bá wá fẹ́ fún mi ní support látọ̀dọ̀ yín, ìsókè. Èdè tí mo máa ń pè nìyẹn. Ṣọlá kò gbọdọ̀ kú. Mo ṣe flyers síta jẹ́jẹ́. Ìgbòho ní pé kí n ṣe flyers, kí n recruit, bí bàbá Tinubu ṣe sọ fún wọn pé kó lọ recruit àwọn ọmọ 50,000 kó bá wọn ṣiṣẹ́. Chief Ìgbòho fún mi ní àṣẹ kí n go ahead. Ẹ pè wọ́n tí mo bá parọ́, wípé kí n bá wọn wà ìṣáàjì Ìrù Ẹkùn Media, kó má bàa bà kíní yẹn jẹ́. Mo dẹ̀ mọ̀ pé mo good side ibẹ̀. Ní ìjọ wo ìjẹrin wọn ló ti yá dára, ó yá, lọ bẹ̀rẹ̀ sí ní recruit àwọn èèyàn. Mo dẹ̀ ṣe flyers síta. Ṣọlá kò gbọdọ̀ kú gbé flyers mi, ó gbé lọ sórí Facebook page ẹ̀, ó bá cross ẹ̀, ó lẹ̀ ń wò yìí, ó bá kọ scam síbẹ̀. Ṣọlá kò gbọdọ̀ kú, ikú oró ló máa pa ẹ́, ayé ìyá ẹ̀ ò dẹ̀ ní da, òfò ló máa ṣe. Ẹ wá wọ ọmọ olè, inú mi ti ẹ̀dùn pò pè ní scam. Ṣó wá rí àsìkò igo ti fún mi ní oore ọ̀fẹ́, Ìgbòho lè mú mi lọ́wọ́ dání lórí eléyìí torí ìwọ ló pè fún. Inú mi á dùn, ayọ̀ mi á kún láti jẹ́ kí gbogbo ọmọ kóòtù ajíire, gbogbo ọmọ Yorùbá, kí wọ́n wá wo ayé Ṣọlá bó ṣe bà ayé ara ẹ̀ jẹ́ pẹ̀lú olè, fraud, scam nínú Yorùbá nation. The last one tó ṣe sórí gbogbo nǹkan tí mo máa sọ nípa ẹ̀mí ní fi kún. Mo dẹ̀ fẹ́, mo ń dúró de lọ́ọ̀yà, mo ń dúró de court letter ẹ látọ̀dọ̀ lọ́ọ̀yà ẹ, torí èmi àti ẹ máa mú nǹkan lẹ̀, máa gbé ẹrin gan ni o. Ògùn pọ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n ló máa attack àwọn èèyàn spiritually àbí pẹ̀lú ògùn. Ṣọmọ ẹ̀pọ́n attack ìwọ náà bí tó ti ń ta sí wọn kiri, wọ́n ta sí wọn náà padà. Ṣọmọ yóò oṣù tó lò kó lè mọ̀ wípé gbogbo ìgbésí ayé ẹ wà lọ́wọ́ mi. Èmi tí bá ní ìgbésí ayé yín lọ́wọ́, kò yín kò kàn mí, màá pretend ẹni pé mi ò mọ̀ kankan ọ̀ǹtí ìgbà tẹ́ bá bọ́ síta, tẹ́ bá forí jálé agbọ́n ó wá fún ni. Ṣé wá rí ìran tí gbogbo àwọn èèyàn rí wípé àwọn kan máa kúrò lẹ́yìn Gani? Wọn ò ní fi Gani lẹ̀ o, wọ́n ló yà sí Gani o, wọ́n ń bọ̀ wá disguise láti wá ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Ìrù Ẹkùn, ipe wọ́n máa gbàbọ̀dẹ̀ fún Ìgbòho. Ṣọlá kò gbọdọ̀ kú ni o. Bẹ́ẹ̀ ni mo fọwọ́ sọ̀yà, Ṣọlá kò gbọdọ̀ kú ni. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ warrior, mi ò mọ̀ bá ṣe é ṣe tàtàtà. Ṣùgbọ́n nínú media, ìjọ wo lẹ rí Ṣọlá kò gbọdọ̀ kú tó wà nínú media? Torí awí Ṣọlá kò gbọdọ̀ kú, wọ́n lòun ló recruit àwọn warrior. Ṣe fẹ́ gbọ́? Kìkìdá àwọn ọmọ Gani ló lọ recruit fún Ìgbòho.
Ṣùgbọ́n in case anything bá ṣẹlẹ̀ láì dá sí ṣi Sunday Adéyẹmọ Ìgbòho, Ṣọlá kò gbọdọ̀ kú ní kẹ́ lọ mú. Kílà ìkan lára number second Gani Adams tẹ́lẹ̀ ni, tó jẹ́ number second Ìgbòho sìn. Mo fẹ́ kí mo kàn sọ àwọn eléyìí. I have no problem with Killer or anybody, ṣùgbọ́n Ṣọlá kò gbọdọ̀ kú tó mú ẹ wá, tó jẹ́ èèyàn ẹ, òun ló kó pópó dọ́dọ̀ ẹ. Ẹ lè pa mí o, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀, ṣùgbọ́n mi ní tí sọ̀rọ̀ ká lè mọ̀ pé kò sí gbogbo operation tá ìṣe ní gbogbo ilẹ̀ Yorùbá yẹn, gbogbo kan tó ń dún ní Ọ̀yọ́, kò sílẹ̀ tí ò sí lọ́wọ́ mi. Ṣé orí yín burú ni? Ṣe fẹ́ ṣòfò ni? Dára lẹ́ ń bá ta o. Ẹ fẹ́ ṣòfò ẹ̀mí àti tara. Ṣùgbọ́n kọ́rọ̀ mi kẹ́ lè mọ̀ wípé mi ò wá fún yín lófo. Ẹ kúkú ti mọ̀ mí tẹ́lẹ̀ kó tó dé ní. Ẹ kàn wá fetí gbọ́ kékeré lásán kẹ́ lè mọ̀ wípé Ṣọlá kò gbọdọ̀ kú. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ sí Ìgbòho tó jẹ́ àbọ̀dè, ẹ má ṣì rí ẹ̀ wò. Ṣọlá kò gbọdọ̀ kú ní kẹ́ ẹ lọ mú. Òun ló recruit gbogbo àwọn ọmọ Gani. Láàárín àwọn ọmọ Gani gan ti dìjà láàrin wọn. Ẹ gbọ́ voice wọn bì tó sọ wípé Gani sọ wípé ọmọ OPC ọ̀dọ́ kọ́kọ́ ò gbúdọ̀ lọ sọ́dọ̀ Ìgbòho, ṣùgbọ́n Ṣọlá kò gbọdọ̀ kú lọ kó àwọn ọmọ Gani, gbogbo àwọn tó jẹ́ agitator, tó jẹ́ warrior tí Ìgbòho mọ̀ tẹ́lẹ̀, tó ń bá Ìgbòho ṣiṣẹ́, gbogbo wọn ni Ṣọlá kò gbọdọ̀ kú ti sideline, tó ti kó wọn dànù. Ìyẹn ò tiẹ̀ kan èmi, èmi ò ń ṣe warrior. Àwọn nọ́mọ̀ wọn lẹ́nu tiwọn, ó bá wọn wọn sọ̀rọ̀, ó bá wọn kan má sọ̀rọ̀. Ṣùgbọ́n kò yí ọwọ́ BRT ẹ wá sí ọ̀dọ̀ tèmi dára lórí ọ̀rọ̀ media, ibi táyé ìyá ẹ̀ ti bàjẹ́ nìyẹn. Ẹ wá gbọ́, ah, wàá lóòfẹ́ tó bẹ́ẹ̀.
Irú ẹkùn, irú ẹkùn, irú ẹkùn kò ṣe fi lọ́mọdé lọ́wọ́. Irú ẹkùn ṣe fi lájà lọ́wọ́. Ọ̀nà ká mú irú ẹkùn ká fi lájà lọ́wọ́, kò ní lè wọ̀. Bàbá mi, ẹ má bínú, orúkọ tèmi ní Ọlálẹ́yà Abíọ́lá, aka Inspector General, Rugged White Man, ọ̀dà Ọ̀túnba Ìgbìyànjú Adams, the of Ààrẹ Ọ̀nà Kakanfò lóhùn ọ̀fẹ́ tó ti yé. Tẹ bá rò pé department kan tó wà níbí kó ló máa pe chairman ẹ̀ wá, chairman mi kò lọ́wọ́ sí pé kọ́ máa ń lọ sí ìlú ẹkùn o. Ẹ má yẹ ká máa tú kiri lọ bí tí ẹ ká tú lọ lórí issue yìí. Wọ́n fi máa ń fa a lot of things. Ọ̀gá wa tó jẹ́ general commandant Àmúdá Jẹ́ńbẹ̀ Ajábalẹ̀ Owódé Ọbáfẹ́mi local government, wọ́n pè mí Ọ̀yọ́ kan lọ́kíà ẹ sì pé wá sí conference call bọ̀. Mo mọ ọ̀gá tó fẹ́ ṣe ń bẹ̀rẹ̀. Mo lè ṣe kí ni, mo cut fún mi kọ́. Mo wà pẹ̀lú CSP Alabi, that's MFU 59 tó wà lájà. Wọn ni mo drive ń gbà yẹn ló jẹ́ kí n cut call tí ó jẹ́ kí n gbọ́rọ̀ wọn. Wọ́n sẹ́ni tí máa délé máa pè wọ́n. Bọ̀dá wọn yẹn ká pé chairman àwọn kan, gbogbo chairman kan ló ṣe nífẹ̀ẹ́ sí kinní yìí o. Ẹ tó bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká mọ̀ pé yes, òun ready láti ṣe kán kárí àlọ́. Ó kì í ṣe irú àwa yìí. Ṣerú àwa yìí tó yẹ pé àwọn chairman wa rẹ̀ láti sọ pé ká ṣèlú ẹkùn.
Ẹ jẹ́ ń pọ̀ sí ẹ̀ débẹ̀. Ṣe gbọ́? Ṣé a máa wọn ò fẹ́ kí wọ́n ṣèrò ẹkùn? Gani ti sọ fún wọn pé wọn ò fẹ́, àti gbogbo every OPC, wọn ò fẹ́ rí any OPC pẹ̀lú Ìgbòho. Ṣe bí àwọn àìmọye warriors brother wà tán jẹ́ akíkanjú ọmọ, tó jẹ́ fresh people, àtàwọn tó ti wà ńlẹ̀, tán ti wà nínú iṣẹ́ security, tí wọ́n lè recruit fún Ìgbòho. Kí ló dé tí Ṣọlá kò gbọdọ̀ kú lọ recruit àwọn ọmọ ogun Gani sẹ́yìn Ìgbòho, tó jẹ́ pé àwọn tó jẹ́ fresh one tó yẹ kó bá Ìgbòho ṣiṣẹ́, Ṣọlá kò gbọdọ̀ kú lé wọn dànù, àwọn ọmọ ogun Gani? Tẹ́ ẹ bá rí gbogbo local government tí wọ́n ṣí tán ṣe, gbogbo South West, Ọ̀yọ́ local government ìrú ẹkùn, Ondo local government ìrú ẹkùn, gbogbo àwọn ọmọ Gani, wọ́n jẹ́ kó yé mi. Voice note pọ̀ ńlẹ́ o, mo kàn fẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ ni. Wọ́n jẹ́ kó yé mi wípé ṣe rí majority àwọn ọmọ Gani tó wà láàárín àwọn ọmọ OPC tó ń bú Ìgbòho, fẹnu wúgate oríṣiríṣi, tó ń kàn dẹ́mu iṣẹ́, àwọn tí Ṣọlá kò gbọdọ̀ kú ń bá ṣiṣẹ́ papọ̀ nìyẹn.